Ti tó, ẹ wá ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn, ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí. Ọgbọ́n ọlọ́gbọ́n o kì í jẹ́ ká pa gbàlagbà láṣìírí.
Ká tún jọ gbọ́rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí.
Ìkànnì Jígí Alára mà ní ká tún jọ gbọ́rọ̀ ìmọ̀ràn yìí.
Ká tún jọ gbọ́rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí.
Ìkànnì Jígí Alára ó yá, ká tún jọ gbádùn ètò yìí.
Ká tún jọ gbọ́rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí.
Agogo ọgbọ́n, agogo ọgbọ́n, agogo ọgbọ́n o, agogo ọgbọ́n, òòrùn kọ̀ǹgọ̀kọ̀ǹgọ̀. Àsìkò ti tó, ẹ wá ká jọ gbọ́, ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ ìmọ̀ràn, ká tún jọ gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, ká tún ṣíra wa létí.
Ẹ kú dédé àsìkò yìí o. Mo kí yín káàbọ̀ sí ìkànnì alálùbáríkà, ìkànnì Jígí Alára 24 ní orí ètò Agogo Ọgbọ́n. Ètò lágogo ọgbọ́n, agogo ọgbọ́n lètò. Ilé lẹwà kẹ́ ẹ bóde, ọ̀dẹ̀ lẹwà kẹ́ ẹ bá mi wẹ́nìkan gbámú, kẹ́ ẹ wá nǹkan fìdílé, àní kẹ́ ẹ fìdílé nǹkan kájọ jẹ̀gbádùn ètò. Ẹ má gbàgbé láti bá wa súré tètè sórí ìkànnì Jígí Alára lórí YouTube, lórí Facebook. Ẹ bá wa subscribe síbẹ̀ kí ẹ sì bá wa tan agogo ìsọfúnni pé ohun tuntun ti balẹ̀ sórí Jígí Alára ẹ alálàjá balẹ̀. Lónìí lórí ètò Agogo Ọgbọ́n, òwe 14 la fẹ́ fi ṣíra wa létí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wa. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀rọ̀ àgbà bí ò bá ṣẹ ní òwúrọ̀, á sì ṣẹ lọ́jọ́ alẹ́. Òwe ìkíní tí a fẹ́ fi gbára wa ní ìyànjú, òun ni wípé kò sí bí a ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́. Kò sí bí a ṣe lè ṣe bòlò tí ò ní rùngbẹ́. Béèyàn bá fi owó iyebíye, kódà kó fi gbogbo ọjọ́ ayé rẹ̀ kó fi ṣiṣẹ́ dúkìá, kó wá kówó ra góòlù, kó gbé sí ẹlẹ́dẹ̀ lọ́rùn. Bó pẹ́ bóyá, ọmọ ẹran á gbé góòlù, á gbé wọnú ẹrẹ̀, á fi yílẹ̀. Ìyẹn ni wípé a ò lè tẹ́yàn lọ́rùn, èèyàn lèèyàn ó máa jẹ́. Kò sí bá ṣe lè bọ́ ewúrẹ́ tó, yóò tún padà lọ jíṣu jẹ ni. Ìyẹn ni wípé ẹni tó ní ìwà búburú, kò sí bá ṣe lè tẹ́ lọ́rùn, yóò ṣáà máa fi ìwà búburú ẹ̀ yóò máa fi hàn ni. A ò lè tẹ́ ọ̀dàlẹ̀ èèyàn, a ò lè tẹ́ lọ́rùn. Òwe kejì, bírọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lóòótọ́ á bá. Kò sí béèyàn ṣe lè jẹ́ amòòkùnṣèkà tó, kò sí béèyàn ṣe lè jẹ́ onírọ́ ọ̀dàlẹ̀ ènìyàn tó, ọjọ́ kan báyìí ni wọ́n á mú ṣíkún. Òun làwọn àgbà fi bọ̀ tán fi ní ọjọ́ gbogbo ni tolè, ọjọ́ kan báyìí òun ni tolóhun. Bó o bá mọ̀ ká ṣe, ṣèkà. Bí o bá mọ̀ àìdá ṣe, ṣèkà. Bó o bá mọ̀ ká jẹ ọmọlàkejì lẹ́sẹ̀ ṣe, múra ǹṣó mọ́ ṣe ǹṣó. Àmọ́ ọjọ́ kan báyìí lọ́wọ́ yóò tó ọ. Òwe kẹta tá a fẹ́ fi gbára wa ní ìyànjú ní abala ètò Agogo Ọgbọ́n lónìí, òun náà ni ojú tó pọ̀n ràn sìgá. Ariwo ò san gbèsè. Àgbà tó bá lóminú báyìí kì í pariwo. Ká fi tòní tọ̀la ká fi pariwo, kò ní san gbèsè o. Kìkìdá ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ owó, ká kówó lọ́wọ́, ká kó fún ẹni tá a jẹ ń gbèsè. Òwe yìí ó ń sọ fún wa ní wípé ohun tó bá tọ́ ní àsìkò tó tọ́ ni ká ṣe. Káyé ṣàpàtó, káyé ṣàròyé, kìkìdá ká gbé ìgbésẹ̀, ká fi tòní tọ̀la rojọ́ ìran tá a ní nínú ní àwọn àrà rere ìṣúra tó wà nínú wa. Bí a bá ṣiṣẹ́ tọ̀, onítọ̀hún wáyé àìlógo, ó wáyé oyún bomubomu, ṣe bẹ́ẹ̀ mọ oyún bomubomu, ó wáyé tí ò ní ìtumọ̀, ara kú mọ́ nínú ni. Ẹ ṣiṣẹ́ tọ ìran yín o. Òwe kẹrin tá a fi gbára wa níyànjú lórí ètò Agogo Ọgbọ́n lónìí, òun ni wípé apọ̀dà ènìyàn ní ó kó gbogbo ẹyin rẹ̀ sínú apẹ̀rẹ̀ kan. Apọ̀dà ènìyàn yóò kó gbogbo ẹyin ẹ̀ sínú apẹ̀rẹ̀ kan. Ọ̀rẹ́ wa, kó o tó fi gbogbo ìsẹ̀mí rẹ gbé ìgbésẹ̀ kan, ó ṣe rò ó wò. Kí o tó kó gbogbo owó sórí okòwò kan, yálà wọ́n bùn ẹ́ gbọ́ pé tó okòwò yìí ò lówó lórí, ó ṣe tún rò. Dákun rò ó kí o tó gbé ìgbésẹ̀, rò ó fínífíní. Òwe karùn-ún tá a fẹ́ fi gbára wa ní ìyànjú lórí ètò Agogo Ọgbọ́n lónìí, òun ni wípé ohun tí àgbàlagbà bá rí lórí ìjókòó, bọ́mọdé bá gun orí àjà alájà mẹ́wàá kò lè rí. Alárìnká ó ṣàgbà oníwèé mẹ́wàá.
Ìrírí làgbà, bọ̀wọ̀ fún àwọn tó ti rí ṣáájú rẹ̀. Bágbàlagbà bá ń ní báyìí ni ó tọ́, dákun tọ́ o. Torí bọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí. Kí ni mò ń fi òwe yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára ni wípé bí o bá ń tọ ipa kan, tó ń gbé ìgbésẹ̀ kan, yálà lórí okoòwò, yálà lórí àlọ́kọ àníyàwó nílé, àbí lórí ohun tí ò bá rí ó jẹ́, tó o bá rí àwọn tó ti gbé síwájú rẹ̀, bọ́ bá ń sọ fún ẹ tó ń ṣe ń gbẹ́rẹ̀ pàkọ́ pé báyìí ni ó tọ́ o, mọ́ tọ́ báyìí, dákun gbọ́ sí wọn lẹ́nu kí àbámọ̀ kó má bàa gbẹ̀yìn ọ̀rọ̀ rẹ. A máa ń pé gbọ́n ni o, àì pé gọ̀. Òwe kẹfà tá a fi máa gbára wa ní ìyànjú lórí ètò Agogo Ọgbọ́n lónìí òun ni ọwọ́ tó bá dilẹ̀ nírun rẹ̀ ń sọ. Ẹni tó bá lo àkókò rẹ̀ bí òtítọ́ bí ó ti yẹ, ẹni tó bá lo àkókò rẹ̀ bí ó ti wù lórí àwọn ohun tí ò ní mú èrè wá, yóò padà bá ara rẹ̀ nínú ìrìnàjò tí ò mú èrè lọ́wọ́. Àkókò jẹ́ ohun kan tó ṣe pàtàkì. Àkókò ń lọ, ìgbà ń lọ, àkókò tó bá ti lọ a ò lè rí mọ́. Dákun ọ̀rẹ́ wa, tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ dákun ẹ máa lo àkókò yín fún ohun tó bá níye lórí, àní àwọn ohun tí yóò mú èrè wá lẹ́yìn wọ́ ọ̀la. Má lo àkókò rẹ báṣubàṣu. Òwe keje tá a fi gbára wa níyànjú gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú, a ní òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, àwọn àgbà, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní òwe la fi ń wa. Òwe keje tí a fẹ́ fi gbára wa ní ìyànjú ni wípé àti gbéyàwó ò já owó ọbẹ̀ ló ṣòro. Kí o tó gbé ìgbésẹ̀ kan, rí i dájú wípé o ní ìkápá láti lè parí ẹ̀. Kí o tó dáwọ́lé ohun kan, dákun rí i dájú wípé ẹ̀mí rẹ gbé láti parí. Ẹni tó bá gbé odindi àgbọn mì, ẹni tó mú odindi àgbọn bó ti tó nínú ọlá ńlá rẹ̀ tó mú tó lọ mì, á jẹ́ pé ó nígbàgbọ́ nínú fùrọ̀ rẹ̀ pé yóò lè yà bọ́ta ni. Kí o tó gbé ìgbésẹ̀ kan, rí wípé agbára rẹ gbé, o ní ìkápá láti parí rẹ̀, pé ohunkóhun tó bá sì jẹyọ lẹ́yìn rẹ̀, ẹ̀mí rẹ gbé, o kátó. Òwe kẹjọ ni wípé bá a bá ní ò kàn wá, ó lè padà wá kan ẹni tó kàn wá. Àwọn àgbà bọ̀, wọ́n ní oyè tó kan ará awó ń bọ̀ wá kan ará Ẹdẹ. Bára ilé ẹni bá ń jẹ kòkòrò wúrúwúrúwúrú, tá a sọ fún wúrúwúrú ẹ̀ ò mà ní já sùn bó bá dòru. Ẹ̀yẹn ni wípé bá a bá ní ò kàn wá, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, yóò padà níbi tí ó gbà kàn bí ti orílẹ̀-èdè náà. Tá máa pé kò kàn wá, kò kàn wá, kò kàn wá, àwọn olórí ni, àwọn olórí ni, ó níbi tó ti ń gbà kan ẹ̀mí rẹ o. Ẹ má bá wọn ní ìwà ìbìkítà, má bá wọn ní ìwà kò kàn mí, má bá wọn ní ìwà àtà, kò kàn mí. Dákun, mo bẹ̀ ọ́. Ẹlẹ́ẹ̀kẹsàn-án tí a fẹ́ fi gbára wa ní ìyànjú, àwọn bàbá wa máa ní onísùúrù ló lè bóbìnrin gbé. Àwọn obìnrin, ẹ̀dá ọ̀tọ̀, ẹ̀dá àrà lẹ́lẹ́dàá dá wa. Ṣé rí bí ọkùnrin bá ṣèlérí aburú pé tó lóru òní yìí ń fojú rẹ̀ ran màbo, dákun sùn tiẹ̀ o, sùn kó o fọwọ́ rọrí. Àmọ́ tóbìnrin bẹ́ẹ̀ lè sọ fún ẹ pé ní òru èní ń ṣe ọ́ ń jàǹbá, o ò gbọ́dọ̀ fojú kanrun o, torí ẹ̀dá tọ́lọ́run dá wa, à ń ṣe ẹ̀dá tó láròjinlẹ̀. Ọ̀pọ̀ ìgbésẹ̀ la máa ń gbé téèyàn ó padà wá máa ti ka àbámọ̀ bẹ́ẹ̀ pé àbámọ̀ ṣe àṣẹ tó ń dà pọ̀n. Obìnrin jẹ́ ẹ̀dá kan tí ò láròjinlẹ̀. Kí ni mò ń sọ fún yín ni wípé gbogbo ibi tí ẹ bá ti bára yín tóbìnrin wà, yálà ọmọ ni, aya ni, ọ̀gá ni, ẹ máa fi sùúrù, ẹ máa fi bá wọn tò. Nítorí sùúrù yìí pọ̀ ju àfi tí ò bá ní tó. Onísùúrù sì rèé, òun ló lè jogún ayé. Ẹlẹ́ẹ̀kẹwàá, bí ìrẹsì bá ń pòkúta kò tọ́ sẹ́nu aláàárù, kò tọ́ sẹ́nu oníbàárà. A kì í gun ẹni tó ti fi ìgbà kan ṣe ni lórí rí. Àbí èwo làbọ̀rọ̀ buni ní nǹkan kó tún máa ní kò tó. Ìtẹ́lọ́rùn òun ni bàbá wa. Dákun ọ̀rẹ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ ní ìwà ìtẹ́lọ́rùn. Ìwà ìtẹ́lọ́rùn ní máa ń múni jogún ayé ni. Ní gbogbo ibi tẹ́ bá ti bára yín, níbi iṣẹ́ ni, lókoòwò ni, nínú ẹbí ni, láàárín ìjọ ni, ní ibikíbi tẹ́ bá ti bára yín, nílé ìjọsìn, ibikíbi, ẹ ní ìwà ìtẹ́lọ́rùn. Bí èèyàn bá ní ìwà ìtẹ́lọ́rùn, yóò padà tún ní ohun tó ju ìtẹ́lọ́rùn tóun rò pé kò jẹ́ nǹkan yẹn lọ. Òwe kọkànlá tá a fẹ́ fi gbára wa níyànjú lórí ètò Agogo Ọgbọ́n níkànnì Jígí Alára yìí, òun náà ni wípé wàdùwàdù ò ṣe é jayé. Bá a bá kánjú tó olú ọ̀rán, igba rẹ̀ kò tó sè lọ́bẹ̀. Ṣe bẹ́ẹ̀ náà mọ àwọn olú tó máa ń rán kéékèèké wọn. Bẹ́ẹ̀ bá wá mú gba àbí bí ẹgbẹ̀rún tẹ́ wá ní ẹja ẹtú, kò tó sè lọ́bẹ̀. Kí wá lóde tá àkúkú ní sùúrù, ká ṣe sùúrù kólú yẹn dàgbà, kó ta dáadáa, kó lè tó sọbẹ̀. Ẹ béèyàn bá kánjú lábẹ́ gbóná, yóò padà bó lẹ́nu náà ni. Wàdùwàdù ò ṣe é jayé, kádàrá ò ní ṣàìṣẹ. Kò sí gbogbo sáré sáré ayé tó lè sáré ju kádàrá lọ. Ẹ mọ́ ṣe jẹ́jẹ́, ẹ mọ́ tẹ̀ jẹ́jẹ́. Má kánjú ju kádàrá lọ. Ó ti ṣáájú ẹ lówó, ó ti ṣáájú ẹ lọ́kọ̀, àwọn ohun tó ò ní ó ti ṣáájú ẹ ní.
Ẹ ta ló sọ fún pé yóò dalẹ̀ lọ́wọ́ rẹ̀? Bó bá wá dalẹ̀ lọ́wọ́ rẹ̀, ta ló sọ fún ẹ pé ò ní padà ṣe ju èyí tóun ṣe lọ? Ẹlẹ́ẹ̀kejìlá tá a fẹ́ fi gbára wa níyànjú, tèmi ò fi gbà yín yànjú, tí ń fi gbára mi níyànjú, torí ìdá olójú méjì báyìí lọ̀rọ̀ o, ó ń bẹ́ni tó ń sọ wí, ó ń bẹ́ni tó ń gbọ́ wí. Òun ni wípé ìlú tó bá tòrò, ẹja kan sára sí ọba ibẹ̀, ẹja kí ọba ibẹ̀ kú iṣẹ́, ẹja kí olórí ibẹ̀ kú iṣẹ́, torí àwọn ìlú ibòmíràn àwọn ìjọba àmọ́ wọ́n lólórí. Ẹ ṣáàjà kí olórí kú iṣẹ́ ní ìlúkìlú tó bá tò. Nítorí pé kí ni tí ọ̀pọ̀ àgùntàn, ṣèbá àwọn àgùntàn tó máa ń lọ sọ ọ́ sọ ọ́ sọ, bó o bá lọ báyìí wọ́n lè tẹ̀lé ọ, a kú mọ̀ pé wọn ò níyè nú tiwọn. Bí ọ̀pọ̀ àgùntàn bá wá péjọ bí wọ́n ṣe gọ̀ tóun, tí wọ́n wá mú ẹkùn tàbí kìnìún tí wọ́n fi ṣolórí wọn tó wá ń ṣáájú táwọn ń tẹ̀lé, ṣe mọ̀ wípé bó bá lógun kan tí wọ́n lọ jà, wọ́n ó ṣẹ́gun, wọ́n ó ja àjàṣẹ́gun, nítorí akínkanjú ló ṣíwájú wọn. Ṣùgbọ́n bí a bá wá ní ìlú kan tí ọ̀pọ̀ kìnìún tàbí ẹkùn tán wá péjọ pọ̀, tán wá ní tò àgùntàn ìwọ ṣáájú o, á mọ̀ tẹ̀lé ọ lẹ́yìn, tágùntàn wá lọ gọ̀lúgọ̀lú tí wọ́n wá ń dà tẹ̀lé lẹ́yìn, a jẹ́ pé irú ogun bẹ́ẹ̀ ànàbami ni wọ́n ń nà wọ́n, ànàdojúbolẹ̀, wọ́n ó fìdí rẹmi wálé ni, nítorí ẹni tó ṣáájú wọn, ẹni tó ṣolórí wọn, ẹni tí ò pójú òṣùwọ̀n ni, kò kátó. Ẹ̀dẹ̀ yìí mú o, olórí tó bá ní akínkanjú tó pójú òṣùwọ̀n, òun ló lè mú kí ìlú tẹ̀síwájú. Baálé ilé tó bá pójú òṣùwọ̀n tó mọlé tò, òun ló lè mú kí ilé tò. Ìyàwó ilé tó bá mọ ẹ̀tọ́ rẹ̀ lẹ́tọ̀ọ́ tó ń ṣe lákòókò, òun ló lè mú kí ilé ó gún régé. Ẹ bá ń dì í mú. Ẹlẹ́ẹ̀kẹtàlá tá a fẹ́ fi gbára wa ní ìyànjú lórí ètò Agogo Ọgbọ́n, òun náà ni wípé ìgboyà òun ló lè mú wa tẹ̀síwájú. Ká ní ìgboyà láti gbé ìgbésẹ̀ akọni. Mi ò sọ̀rọ̀ nípa àwọn ìgbésẹ̀ tí ò ní ìtumọ̀, a ní àwọn ìgbésẹ̀ tó lè múni dọlọ́lá, àwọn ìgbésẹ̀ tó lè wá àyè fún wa nínú ayé. Ojo ò ṣe nǹkan, bàbá ní àkàn máa sojo, á mọ̀ sojo, èèyàn ò ní kúrò lójú kan. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ẹ lọ dì í mú o. Ẹ̀yin ẹ ṣàkíyèsí, bó bá ṣe pọ́ ọmọ ń kọ́ṣẹ́ ni, bóyá ó ń kọ́ṣẹ́ géṣọgéṣọ àwọn aránṣọ, bí ò bá ní ìgboyà láti lè mú abẹ tí wọ́n fi ń géṣọ, pé kó lè ti bọ́ aṣọ, bó bá máa bàjẹ́ kó bàjẹ́, bí ò bá ní bàjẹ́ kó mọ́ bàjẹ́, irú ọmọ bẹ́ẹ̀ bí ò bá lè ní ìgboyà kò ní mọṣẹ́. Àmọ́ èyí tó bá ní ìgboyà pé tó aṣọ yìí bó bá lè bàjẹ́ ó bàjẹ́, ń ṣàgbìyànjú náà ni, tó ń ṣakitiyan, tó ń ṣègbìyànjú, irú ọmọ bẹ́ẹ̀ kò ní pẹ́ mọṣẹ́. Ẹ lọ ní ìgboyà o, kéèyàn máa ṣojo yóò múni wà lójú kan náà ni. Ẹ lọ ní ìgboyà, ẹ dìyẹn mú o. Ẹlẹ́ẹ̀kẹrìnlá tá a fi gbára wa ní ìyànjú lórí ètò Agogo Ọgbọ́n lónìí, òun náà ni wípé wọ́n ní ọjọ́ ọkùnrin bá ṣe tán àti láya nílé ni ó mọ̀ pé àwọn karambà ní obìnrin ló kún nígboro. Ọjọ́ abá nílò ohun la máa ń rí ọ̀wọ́n gógó. Ọjọ́ abá nílò ohun là ń rí ọ̀wọ́n gógó lórí ohun tá a nílò. Ẹ̀yin olùgbọ́ àti olùwò Jígí Alára, mo bẹ̀ yín, ẹ dákun, ẹ mọ́ pọnmi dòǹgbẹ. Ẹ má dúró de àkókò tẹ́ ẹ nílò nǹkan kẹ́ ẹ tó máa ṣiṣẹ́ tọ̀ àbí kẹ́ ẹ tó máa fi pamọ́. Ìsun tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ló ń dòdò ńlá. Bẹ́ẹ̀ bá ń tọ́jú ẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀, kó tó di àkókò tẹ́ ò nílò rẹ̀ yóò dodindi. Ohun tẹ́ ẹ bá sì mọ̀ pé ẹ lè padà nílò lẹ́yìn wọ́ ọ̀la, ẹ̀yin ẹ ṣáà mọ́ fi pamọ́. Kó má jẹ́ pé àkókò tẹ́ ẹ bá nílò rẹ̀ lẹ́sẹ̀ máa wá ká. Tó kò ní jù báyìí lọ, kì í dùn kó pọ̀. A ní jù báyìí lọ ní abala ètò Agogo Ọgbọ́n lórí ìkànnì Jígí Alára 24. Ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ṣé ẹ ti subscribe? Ṣé ẹ ti tún agogo ìsọfúnni pé ohun tuntun ti balẹ̀ lórí ìkànnì Jígí Alára? Ẹ ṣeun. Kò síbi méjì tẹ́ ti máa rí àwọn ètò aládùn, àwọn ètò tó ń kọ́ni lọ́gbọ́n, àwọn ètò tó ń kọ́ni lóye, àwọn ètò àjá àbalẹ̀, àwọn ètò tó ládùn tó tatata bí aláta ṣẹ́ṣẹ́ ju ìkànnì Jígí Alára náà ni o. Ẹ bá wa subscribe, kẹ́ máa bá wa wò ó, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ pín fún gbogbo àwọn olólùfẹ́ yín, gbogbo àwọn tí ẹ nífẹ̀ẹ́ sí. Orúkọ tèmi ò wáyé padà o. Èmi ni Abímbọ́lá Olúwatósìn ọmọ Ọ̀dẹ́mọ. Èmi lọmọ wọn lóńdó, àwa lọmọ rọ́wọ́rọ̀wọ́rọ́wọ́, ìjọ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ rọkọ́, tọlọ́kọ́ taládàá, wọ́n á rorò lọ́nà oko, wọ́n ní alágbẹ̀dẹ màá ló jẹ́ kó wà. Títí di ìgbà mìíràn tá ó fi ire àtayọ̀ pàdé lórí ìkànnì yìí náà ni. Ire o, ire lójú owó ń rí.
Ó ń dún mọ́ gbogbo wa o, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì
Ní Jígí Alára 24, bàbá gbogbo wọn.